Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Then thanks for watching this Subscribe on our YouTube channel.
Tó bá ti ń ṣe nǹkan tó dáadáa tí máa rí Mi ò mọ sáìdì àwọn mẹ́ torí pé kí ni máa ń láì kí wọ́n máa ṣe
597807.
Àdúrà mi fẹ́ sọ kí wọ́n máa ṣe oríire, ìbẹ̀rẹ̀ tí máa rírò àwọn.
Àyọ̀ká wọn àwọn àgbàlagbà òṣèré ni. Kí ni àjọṣepọ̀ yẹn àti?
Àǹtí mi Àyọ̀ká, màá mi náà fi jẹ́. Àwa máa ń wò wọ́n láti bàtà wà kékeré ní pé àwọn náà fún àfẹ́ dàbí àwọn màmá tó ń act fíìmù yìí elékan kẹ̀kẹ́ kan bọ̀. Inú mi wá dùn pé mo padà join film industry yẹn, sọ pé èmi àtàwọn màmá tí mò ń wò pé ah, àwọn màmá yìí, báwo la ṣe lè fọwọ́ kàn wọ́n débi tá a tún máa bá wọn ya picture. Àjọ wa ń wà, àwọn náà tún wá wà wọ́n ń bò ní àǹtí Àyọ̀ká. Àǹtí Àyọ̀ká máa ń bọ́ ọmọdé ṣe, máa ń bá gbà ṣe, kò sẹ́ni tí wọ́n bá ṣe. Even tó bá ṣe mistake ńgbà míì, tẹ́ bá sọ wípé ọ báyìí báyìí lè ṣe, àǹtí Àyọ̀ká wọ́n máa tọrọ apology. Wọn ò ní sọ wípé wọn ò ní, wọ́n máa tọrọ apologize. Wọn ò ní ṣe bí pé bóyá àwọn dàgbà jù ẹ lọ kí èèyàn má gbọ́ nǹkan tí wọ́n ṣe, understand? Àǹtí Àyọ̀ká jẹ́ nítorí pé wọ́n láì so wọn gbọ́dọ̀ máa ṣe nǹkan lẹ́nu ẹ má rí wa níbí ẹ ṣe.
Kẹ́mi Kórèdé náà ti pẹ́ o. Ah, ó pẹ́, ó pẹ́, ó pẹ́, ó pẹ́. Then that consistency. Kí ló fi lọ́kàn balẹ̀ pé èní ń bọ̀ wá padà dára, tó sì padà dára?
Ó gbọ́dọ̀ dára ni, because when you are doing something and it's not fetching you something, it's not fetching you what you needed, so keep on doing it. Tó bá yá, kìíní yẹn máa padà bọ́ sí ṣe. Òun nìkan tó ń ṣẹlẹ̀ yìí. Nígbà tá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn òbí, báwo la ṣe fẹ́ ṣe, báwo ló ṣe fẹ́ da, báwo náà ṣe máa láwa náà lọ pé a kàn ń gbé báàgì káàkiri ni, à kó aṣọ bíi 50, wọ́n á ní ká kó aṣọ 20, à kó 50, à débẹ̀ gan, waka pass náà la máa ṣe. A máa náwó síra wa báyìí ní mo fẹ́ èmi lélẹ́yìí, èmi ni mo wà lẹ́yìn lágbájá, èmi mo wà lẹ́yìn Johnson. Àti dúpẹ́ fọlọ́, because nǹkan tí yóò ń ṣe tó yẹ pé yóò stop, tí yóò relent, oríṣiríṣi challenge lè máa rí. At the end of the day, èèyàn keep on doing it, ó máa dà.
Ìrẹ̀wẹ̀sì
Kí ló fi sun yín? Kí ló fi sun yín?
Ah, ó sún mi ní time kan, bọ̀ mo tún wá òkú ó gbọ́dọ̀ sún mi táwọn àwọn àrùn àǹtí Àyọ̀ká ìyá àtàwọn màmá kan ti lórúkọ tó jẹ́ kán ti ṣe dáadáa nù ayé tí àwọn òun ní inú movie, so kò gbọ́dọ̀ sún mi because àwọn gan àwàdélé bẹ́ẹ̀ bà ní àwọn, yeah, àwọn tó ti jìyà iṣẹ́ yìí ni àwọn màmá àǹtí Àyọ̀ká lọ bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ bà ní àmọ́ ìwọ adúpẹ́ fọlọ́n pé Ọlọ́run náà padà gbogbo àgbà níwọ̀n bá ti ń tì.
Then the name Kẹ́mi Kórèdé, níbo ló ti wá?
Orúkọ mi gangan ni Kẹ́mi. Orúkọ ọ̀gá mi ni Kórèdé Film Production, torúkọ wọn jẹ́ Sunday Ṣòyí. So gbogbo ìgbà tí mo ṣì máa ń lọ sí location, tí mo ṣì ń kọ́ṣẹ́, Kẹ́mi Kórèdé, Kẹ́mi Kórèdé náà máa ń pè, because èmi ni first obìnrin tí wọ́n máa kọ́kọ́ gbà sí Kórèdé Film Production then, yes. Bẹ́ẹ̀ náà máa ń pè mí Kẹ́mi Kórèdé, Kẹ́mi Kórèdé. So wọ́n wá tẹ orúkọ mọ́ àwọn náà, everybody ṣe ń pè mí Kẹ́mi Kórèdé, Kẹ́mi Kórèdé. But èmi náà tún wá rí i pé mo like orúkọ yẹn, mo wá sọ
Ẹ tá bá ní pé ká wò Kẹ́mi Kórèdé, Kẹ́mi Kórèdé, a rí i pé orúkọ tó rinlẹ̀ ni, tó ring bell létí ní movie industry as a whole. But in group of ní level Kẹ́mi Kórèdé tí wọ́n jọ jáde ńgbà yẹn, a rí i pé orúkọ Kẹ́mi Kórèdé gan ló lọ sókè jù. Ṣé nǹkan kan wà tó special tí Kẹ́mi Kórèdé ń ṣe sí ni torúkọ yẹn ṣe lọ sókè?
Kò sí nǹkan tó special. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe láyé, anything tí wọ́n bá ń ṣe, kí wọ́n máa fi Ọlọ́run síwájú. Tó bá ti mú ẹ tó ti fi Ọlọ́run síwájú, Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀, because Ọlọ́run ò fi èèyàn tiẹ̀ sílẹ̀. O fẹ́ ṣe nǹkan báyìí, o fi Ọlọ́run síwájú. O fẹ́ ṣe nǹkan báyìí, o fi Ọlọ́run síwájú, o fi Ọlọ́run kẹ́yìn. Dájúdájú, Ọlọ́run máa wà pẹ̀lú onítọ̀hún. Ọlọ́run ò ní fìgbà kankan padà lẹ́yìn onítọ̀hún.
Lára àwọn òṣèré tíátà Yorùbá tí wọ́n ń gbádùn ilé wọn, tí wọ́n ń gbádùn ọkọ wọn, tí ilé wọn rójú tó ráyè, tí ó dẹ̀ sí scandal, oní Kẹ́mi Kórèdé. Kí ló fà á? Kí ló fà á?
Ní tí ẹ mọ Ọlọ́run, Ọlọ́run, because èèyàn ń rì kí orí máa mì, Ọlọ́run ló ń gbé mi package.
Then every day kọ̀ǹtà tá a bá rí nínú móhùnmáwòrán, a rí pé ẹwà yẹn kò tí, ẹwà yẹn kò kú.
Ẹwà yẹn kò ṣá. Kí ni secret ẹ? Ẹ má parọ́, ẹ má parọ́.
Náà ni mo sọ.
Ẹ má parọ́.
Náà ni mo sọ. Àṣírí Ọlọ́run ni, àṣírí Ọlọ́run ẹwà yẹn, àti pé tá a bá polówó nǹkan tá à ń lò sí, ẹ máa ní bóyá à ń polówó lórí ìkéde yìí, but èmi máa sọ.
Ọ̀yà, ọ̀yà, ọ̀yà.
Ẹwà yẹn tó mú skin mi glow, tí skin mi fi ń jọ̀lọ̀, wọ́n ní Glow Beauty World Spa. So ẹwà Ọlọ́run tún ní. Kí lẹ tún fẹ́ béèrè? Torí ẹ mú mi mọ́lẹ̀ sí.
Ọ̀yà, ọ̀yà, alájà, ẹ hàn pé a kì í rí yín lẹ́yìn gbogbo gbà. Tàbálẹ̀ ti rí yín lẹ́ẹ̀kan bá yẹ ká béèrè nǹkan tó wà lọ́kàn wa.
Ẹ máa bí.
Òtún bá yín fẹ́ dárúkọ Kẹ́mi Kóredé tá à ní mu mọ́. Òtún bá yín fẹ́ dárúkọ Kẹ́mi Kóredé tá à ní mú Kẹ́mi mọ́ Òṣòdì, tá à ní mú Òṣòdì MC Olúọmọ. Kí ni ìrìnàjò yẹn? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Kí ló fà á?
Kẹ́mi Kórèdé, ẹ̀ mo ṣe ẹ̀ mo ṣòdì Kẹ́mi Kórèdé, bẹ́ẹ̀ ni.
Àdẹ́gbẹ̀ MC Olúọmọ.
Bẹ́ẹ̀ ni, Kẹ́mi Kórèdé, àwọn èèyàn mi nìyẹn látìgbà tí kò tí sí nǹkan, látìgbà tó jẹ́ pé one bedroom slippers and aṣọ kan. So àwọn èèyàn mi ni Olúọmọ MC Akínsànyà Ayédáadé wọn. So àwọn èèyàn mi ni àwọn tí wọ́n ṣàánú mi nígbà tí mi jẹ́ nǹkan, àwọn tó ṣàánú mi nígbà tí mi ò ní nǹkan. So èèyàn mi ni Olúọmọ.
Àwọn fans ní kí ni ká máa expect from you?
Ah, àwọn fans, movie mi kan ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Mo ṣì ń rọra pò pọ̀ púpọ̀ fún yín torí pé kí ni ìgbádùn tí yín ní ìgbádùn àwọn náà, wàhálà tiwa ìgbádùn tí yín ni. Owó tẹ dẹ̀ fi ń mówó lápò tẹ fi ń ra àwọn movie wa. Àgbà náà ní wọ̀ ọ́ ṣẹ́rí movie mi yẹn ń bọ̀ lọ́nà, title ẹ̀ The Meeting ni. Mo fẹ́ gbé káàkiri orílẹ̀-èdè àgbáyé, mo fẹ́ show ẹ̀ káàkiri. Máa show ẹ̀ máa show ẹ̀ London, máa show ẹ̀ Canada, máa show ẹ̀ ní Europe, máa show ẹ̀ ní gbogbo ìlú, máa tún show ẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, bọ̀ lọ́nà The Meeting ìyẹn mo fẹ́ káwọn fans máa expect.
But ọ̀rọ̀ kan ti wà tipẹ́ tó ti tí mo ti fẹ́ béèrè lọ́wọ́ Kẹ́mi Kóredé.
Ẹ arógo.
Ẹ ó wá ṣe jẹ́ pé Kẹ́mi Kóredé tí ò bá lọ́wọ́ sí ìkankan nínú event tí wọ́n bá ń ṣe, event náà kì í lárinrin ju bí ó ṣe yẹ kó.
Òun náà mo ṣe ń sọ wípé Ọlọ́run mélòó lára Kẹ́mi Kórèdé, mi ò tó nǹkan bọ̀. Tí Ọlọ́run bá ti wà lẹ́yìn èèyàn, kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé yìí jẹ́ pé kò ní máa lọ bí èèyàn ṣe fẹ́. Àti wípé àní para wa, àdẹ̀ní jẹun ara wa. Bóyá wọ́n fẹ́ ṣe party àbí wọ́n fẹ́ ṣe àjọyọ̀ pé wọ́n fẹ́ kí Kẹ́mi Kórèdé, àwọn Kẹ́mi Kórèdé jọ wọn nídìí àwọn èèyàn ẹ̀kọ́ tí máa yẹ tí bá fún wọn ní àwọn èèyàn mi, àwọn míì máa fún wọn. So kí ló dé tà ṣe ṣe nǹkan táwọn èèyàn bá béèrè fún àwọn olè má lè ṣe gbogbo ẹ̀, nǹkan ṣe èèyàn lè táyé lọ́rùn, but kí ló dé tó ṣe ṣe ìwà tí agbára ẹ ká kò ní dùn? Yes, because tèmi ò bá pè wọ́n, àwọn ẹlòmíì á bá wọn pè. Tí má dé wàá rí wọn níjọ́ event, máa máa pẹ́ àtá ló pè wọ́n. So bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe, èmi ò ní stop láti máa ṣe.
God bless.
Ẹ ṣe.
Happy birthday to you, Àǹtí Ayọ̀. Ẹ ṣọ̀pọ̀ nínú owó, àlàáfíà, ìkúbalẹ̀ ọ̀rọ̀. Àní fojú sunkún yín báyìí. Òkè òkè láti rí yín. Ẹ máa máa lọ sókè ní wálé. Àǹtí Ayọ̀ ọlọ́gẹ̀dẹ̀, Àǹtí Dọ̀tún, Àyàn Dọ̀tún, Àǹtí Ayọ̀, ànífẹ̀ẹ́ yín. Tẹ bá wọnú ilé ń sìn lóró tó ti wà nílé, kò ṣe kékeré, kò sí àǹṣe àwọn èèyàn gidi tó àǹtí Ayọ̀ kò jẹ́ èèyàn gidi. Wọ́n máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ọmọ ìlú wàhálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run. Kí lẹ tún fẹ́ bí mi o?
Oya, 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 finally, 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 finally.
Kò ṣe fídíò, mo ní kò ṣe fídíò.
So alájà, nínú àwọn òṣèré onítíátà, àwọn onípàdé yín dẹ̀, kí ló so yín pọ̀ tẹ́ ẹ̀ fi já láti jọ ìyá àwọn tẹ́ pé pàdé yẹn? Kí ló so yín pọ̀ tẹ́ ẹ̀ fi já?
Àwọn òṣèré onítíátà tó jẹ́ pé jẹ́ ẹ, gbogbo wọn náà lè jẹ́ mi. Wọn ní Kẹ́mi Kórèdé ń bá ọmọdé ṣe, ń bá gbà ṣe. Àwọn ìjìnlẹ̀ mi gangan náà, ẹ mọ̀ pé nínú àwọn èèyàn náà láti máa mú èèyàn lèèyàn. So mo mọ àwọn èèyàn tèmi tí bá bẹ̀ sí ń dárúkọ wọn sí, ilẹ̀ àmọ́ ilẹ̀ àṣù.
Ẹ jẹ́ sọ ẹ ká tiẹ̀ àwọn fẹ́ máa ṣírí àjọṣepọ̀ yín tí ò fi tú.
Ẹni tí ò fi sún mi pé ẹ mọ̀ pé tí ọ̀rẹ́ àtọ̀rẹ́ bá jọ wà, tí ọ̀rọ̀ yín ò bá link síta, bóyá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ fún yín kò link síta, bẹ́ẹ̀ yín náà sọ̀rọ̀ fún ọ̀rẹ́ yín tí kò link síta, so ìyẹn ló ń pè lọ́rẹ̀ẹ́. Mo ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ tí má bẹ̀ sí ń dárúkọ wọn sẹ́, àwọn míì tí mi ìráyè dárúkọ wọn máa máa bínú. So gbogbo wọn lọ̀rẹ́ mi.
Then ní movie industry, ọ̀rẹ́ ìbọn sọ lẹ́ẹ̀kan, Ẹ̀hún, abániṣe ni Kẹ́mi Kóredé.
Bẹ́ẹ̀ ni, òbóyè máa jẹ́ ni.
Ẹ̀ ń kóre bá àwọn èèyàn.
Agbára.
But ní ìgbà míì, industry yìí, ìjà máa ń wáyé. Ẹ bá jẹ́ gbà fún tàmẹ̀dùn, tàmẹ̀dùn gbà fún lágbájá, kí ni ìpìlẹ̀ fẹ́ sọ pa?
30 years on stage ní industry. Àgbà ni mí nínú industry, èmi náà ti dàgbà, because ọmọ tó bá ń bí ní bí 27 years and 28 years ago, ó ti marry, ó ti bí ọmọ náà dẹ̀ ti dàgbà. Ẹ tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá wá ń wáyé, a máa mú báyìí, máa settle ẹ̀, kò ṣe pa máa dákún nǹkan, àbí kí ni nǹkan tẹ̀ bí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ sọ sí i? Ó ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lágbájá ń bá mọ̀ fẹ́ máa dárúkọ lágbájá bá tàmẹ̀dùn jà, ń bá lágbájá jà, wọ́n wọ́n ra wọn lọ court, wọ́n franca lórí Facebook.
Nǹkan tí mo máa sọ ni wípé ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́ ṣe. Pẹ̀lẹ́ la fi ń pa àmúkúrò pẹ̀lẹ́. Ó ṣe bí òwe ẹ̀yìn ìyá mi, bàbá mi tẹwà lórí ìlà o. Pẹ̀lẹ́ la fi ń pa àmúkúrò pẹ̀lẹ́. Ẹ ká rọra ṣe jẹ́jẹ́jẹ́jẹ́. Èmi mọ̀ yìí pé kíní ni strong ló máa padà, everything máa padà settle lágbára Ọlọ́run. Mo wish everybody well.
Ẹ ṣé.
Thank you. God bless you.